Hallelujah, hallelujah. Ọlọ́run ìgbàlà wa, a dúpẹ́, a gbé ọ ga nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Ọba àrà, olórúkọ ńlá, elétí gbàròyé ẹ̀dá. Ògbémọ rẹ̀ níjà sọ́dà jẹ́, kábíyèsí Olódùmarè. Aránniláàjò wọlé dọmọ, ògo ni fún ọ o. A dúpẹ́ fún àánú tá a tún rí gbà tó tún mú ká rí ọjọ́ 21 nínú àdúrà yìí. A gbé ọ ga, a tẹrí ọkàn wa bá ọ. A pa rúbúrúbú lábẹ́ ìtìsẹ̀, orúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àwọn àánú tí à ń rí lójoojúmọ́. A dúpẹ́ fún àánú oorun tá a sùn tá a tún jí sí ìmọ́lẹ̀ alààyè. A dúpẹ́ fún àánú èémí tá a mí sínú tá a tún mí síta. A gbé ọ ga fún orí ilẹ̀ tá a ti ń rìn àti atẹ́gùn àlàáfíà tó ń fẹ́ sí wa. A yìn ọ́, orúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, lónìí a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ torí pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀, kó o tú wa sílẹ̀, kó o sọ wá di òmìnira. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀mí mímọ́ rẹ lónìí má jẹ́ ó dágbére fún wa. Jẹ́ kó bá wa pàdé nínú àdúrà. Ọlọ́run máa bá wa lọ, kó o gbóhùn wa, bẹ́ẹ̀ ni yóò rí. Bá mi ṣí Bíbélì rẹ sínú ìwé Àìsáyà, Àìsáyà 54 verse 15. Hallelujah. A máa kabẹ̀ yẹn lénìí àti lọ́la. Àìsáyà 54 verse 15. Ó ní, kíyèsí, ní kíkójọ wọn ò kóra wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ. Mi ò mọ ẹni ọ̀hún tó ń dìtẹ̀ sí ọ. Mi ò dẹ̀ mọ bí tí wọ́n gbà dìtẹ̀ sí ọ. Lórúkọ Jésù, ohun tí mo mọ̀ ní wípé Bíbélì ti sọ pé ẹnikẹ́ni tó bá dìtẹ̀ sí mi, ẹni náà yóò ṣubú. Lórúkọ Jésù lónìí, gbogbo ẹni dìtẹ̀ rẹ, gbogbo ẹni dìtẹ̀ sí ọ, lórúkọ Jésù, lójijì kó ṣubú, kó má dìde mọ́. Lórúkọ Jésù, àṣẹ Olódùmarè ni, kì í ṣe àbámọ̀dá o, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ni, torí ọ̀rọ̀ tọ́lọ́run bá ti sọ kò ń padà sí lẹ́nu. Láti òní lọ, gbọ́ ìwọ ìṣẹ̀dá tó ń gbóhùn mi, gbogbo ẹni dìtẹ̀ sí ọ, lórúkọ Jésù, kó fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Gbogbo ẹni tó ń dìtẹ̀ sí ọ pátápátá, lórúkọ Jésù, ọ̀run kó ṣubú lù ú. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń kó sí ọ̀rẹ́, gbogbo ẹni tó ń ṣe fún tó ń kó sí ọ̀rẹ́, gbogbo ẹni tó ń wò bí ènìyàn ṣùgbọ́n tó ń wò ọ́ bí ẹranko, gbogbo ẹni tó ń dìtẹ̀ rẹ níbi àlàáfíà, níbi ayọ̀, mi ò mọ ibi tó ti lè jẹ́, ó lè jẹ́ níbi iṣẹ́, ó lè jẹ́ nílé ọkọ, ó lè jẹ́ ní àárín ọ̀rẹ́. Lórúkọ Jésù, mi ò mọ̀, ó lè jẹ́ ilé ìwé, níbi gbogbo ayé tí ń dìtẹ̀ rẹ, níbi gbogbo tí ọ̀tá ti ń dìtẹ̀ rẹ, gbogbo wọn láti wákàtí yìí lọ, orúkọ Jésù, Olúwa yà wọ́n lára òjijì. Lórúkọ Jésù, mo ní ọ̀run kó wọn sí gálọ́. Gbogbo ẹni dìtẹ̀ rẹ láti òní lọ, lórúkọ Jésù, àṣẹ lẹ́nu. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń dìtẹ̀ rẹ, lórúkọ Jésù, lónìí láti ọ̀run wá, ọ̀run pa lẹ́nu mọ́. Lórúkọ Jésù, gbogbo ẹni dìtẹ̀ rẹ, ọ̀run fọ́ lójú ẹ̀mí. Lórúkọ Jésù, gbogbo ẹni dìtẹ̀ rẹ, ayà aládìtí láti òní lọ. Gbogbo ẹni dìtẹ̀ rẹ lábẹ́ bó ti wù kórí kò ní tó ọ. Gbogbo ẹni dìtẹ̀ rẹ, lórúkọ Jésù, kó bá ìṣubú pàdé. Gbogbo ẹni dìtẹ̀ rẹ, lórúkọ Jésù, ọfà Olódùmarè kó bá lójijì. Gbogbo ẹni dìtẹ̀ rẹ lè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ẹni tó ti ń dìtẹ̀ rẹ tàbí tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ rẹ, orúkọ Jésù, láti ọ̀run wá, àrá Olódùmarè kó fọ́ lójú lójijì. Orúkọ Jésù, gbogbo ẹni dìtẹ̀ rẹ, mo gbàdúrà, orúkọ Jésù, ọ̀run kó fún Sátánì láàyè kó dé lálejò. Lórúkọ Jésù, mo ní ìṣẹ̀dá ọ̀run kó fún Sátánì láàyè kó dé ẹni bẹ́ẹ̀ lálejò. Lórúkọ Jésù, iṣẹ́ tí Sátánì máa gbélé lọ́wọ́ kò ní bọ́nú ẹ̀. Lórúkọ Jésù, mo ní kò ní bọ́nú ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, ará ilé ni, ará ìta ni, lórúkọ Jésù, tó ń dìtẹ̀ rẹ ní ọ̀nà kọnà ìbáwù kó ti máa dìtẹ̀ rẹ, ìbínú Olódùmarè kò ní tán lórí ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, mo ní ìbínú ọ̀gá ògo kò ní tán lórí ẹni bẹ́ẹ̀. Tó bá ní kóun fi ṣe é, kó fi ṣọmọ ẹ̀. Tó bá ní kóun fi ṣe é, kó fi ṣera ẹ̀. Tó bá ní kóun fi ṣe é, kó fi ṣọmọ ẹ̀.
Lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó wù ọ́ ṣùṣùṣù tó lóun á máa dìtẹ̀ rẹ, ohun tó ṣe tán máa parọ́ ẹ̀ mọ́ ẹ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù láti òní lọ kò ní rí àánú Ọlọ́run gbà. Orúkọ Jésù, ọ̀run àánú rẹ̀ tì láti òní lọ. Lórúkọ Jésù, ọ̀run ìdìde rẹ̀ tì láti òní lọ. Ọ̀run àánú tì mọ́ láti òní lọ. Kò ní rí àánú lọ́dọ̀ ọkùnrin, kò ní rí àánú lójú obìnrin, kò ní rí àánú gbà lọ́dọ̀ ọmọdé, kò ní rí àánú lọ́dọ̀ àgbàlagbà, kò ní rí àánú gbà lọ́dọ̀ onílé àti àlejò, kò ní rí àánú gbà lọ́dọ̀ ọmọ, kò ní rí àánú gbà lọ́dọ̀ ọkọ, kò ní rí àánú gbà lọ́dọ̀ aya, kò ní rí àánú gbà níbi gbogbo tó bá dé lóde àgbáyé. Ilẹ̀ kó ṣọwọ́ òdì sí lára, atẹ́gùn tó ń fẹ́ kó ṣọwọ́ òdì sí lára, tó òjò bá rọ̀ níbi tó wà kó ṣọwọ́ òdì sí lára, tó bá jẹun kó ṣọwọ́ òdì sí lára. Gbogbo ẹni dìtẹ̀ rẹ lórúkọ Jésù, tó bá mu omi kó ṣọwọ́ òdì sí lára, omi ara rẹ̀ kó gbàbọ̀dè fún, ẹ̀jẹ̀ ara rẹ̀ kó gbàbọ̀dè fún. Orúkọ Jésù, egungun ara rẹ̀ kó ṣọwọ́ òdì sí lára, ọ̀rọ̀ ẹnu rẹ̀ gan kó ṣọwọ́ òdì sí lára. Orúkọ Jésù, láti òní lọ, gbogbo ẹni tó bá robi rù ọ́, gbogbo ẹni tó ń ro ohun tó ṣe, ohun tí ò ṣe tó ń rò ó mọ́ lẹ́sẹ̀, gbogbo ẹni tó ń dìtẹ̀ rẹ, torí pé Bíbélì sọ wípé ó ní gbogbo ẹni tó bá kó ara jọpọ̀ láti dìtẹ̀ rẹ, ó ní kì í ṣe nítorí tìrẹ, ó ní wọn ò ṣubú lójijì. Láti òní lọ, gbogbo ẹni dìtẹ̀ rẹ yóò ṣubú, kò ní dìde mọ́. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa o lórúkọ Jésù. Ẹ má jẹ́ ajáyà. Gbogbo ẹni bá dìtẹ̀ rẹ, ohun tí mo fẹ́ sọ fún ọ ni pé ìwọ náà má dìtẹ̀ ẹlòmíràn. Ẹni bá wá dìtẹ̀ rẹ, Ọlọ́run sọ pé yóò ṣubú lójijì. Bẹ́ẹ̀ lolúwa wí o lórúkọ Jésù. Ẹ jẹ́ àríkó àgbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ìní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fínlóye. God bless you. Amen.